Àwọn kan wà nílẹ̀ Yorùbá táṣìírí wọn máa tú, tó ń tà wá síta, tá àti ẹ̀ lè fọkàn sí rárá. Àṣírí wọn máa tú láìpẹ́. Wọ́n dẹ̀ tó wá ti tú bẹ́ẹ̀ yẹn, ojú á tì wọ́n. Ṣùgbọ́n ká má da ẹnìkan nù, torí wọ́n ní a ò lè lé ọmọ ẹni fọkùn bá kàn fún wọn sáyé wọn ni. Àwọn ọba aládé tá a lérò rárá, lọ́dún tó ń bọ̀, ó máa wàjà. Kò yẹ pé wọn lọ káwọn àárẹ̀ akàndé ni akànmú. Ok, ah, tó máa ṣẹlẹ̀ wáyé, ẹ wò pé àwọn prominent mo ń sọ, kò ń ṣe just anyhow. Torí Ọlọ́run sọ fún mi pé ọ̀pọ̀ nínú wọn, wọ́n ṣèwé àdéhùn kan tó fún wọn sórí oyè kàrà àwọn òkùnkùn. Ṣùgbọ́n àwọn ẹtí tí mo sọ, ìyàwó kìíní yìí o, Yorùbá máa bà.
Ẹni yà wo kínní.
Á wo fídíò yìí, á wò kìíní à pump lọ. Ọlọ́run dáa, Ọlọ́run fẹ́ kẹ́nìkan kọ́kù. Wọ́n ń pè kìíní kan ní revolution, kò ní jẹ́ á jẹ́ the world tó máa ṣẹlẹ̀. Kò ń ṣọdún yìí o, kò ń ṣọdún tó ń bọ̀ bẹ́ẹ̀. Kété tí máa bá máa tó àwọn Amẹ́ríkà bá fẹ́ kó ń bẹ̀, nǹkan yà á ṣẹlẹ̀. Ọlọ́run sọ ọ̀rọ̀ kan fún mi. Ẹ má bínú o, ẹ̀yin mùsùlùmí, ọ̀rọ̀ mùsùlùmí ni o. Àárín ara wọn nìjà tí ọkọ bẹ̀rẹ̀.
Ìyẹn àwọn mùsùlùmí.
Síra wọn, àárín ara wọn báyìí táwọn àlọ́ bára wọn já ìjà gidi. Tí wọ́n bá dẹ̀ ṣọ́ra, kí ni ẹ̀ máa fẹ́ ti ilẹ̀ Yorùbá gan, iṣẹ́ yẹn máa fọ́. Nítorí wàá gbọ́dọ̀ ṣe ni pé ẹni láti gbọ́n nínú yín, kó ṣe kí ni, kó wá ọ̀nà míì tó máa fi support ilé, kó má dúró lé nìkan.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ohùn Olúwa, ó jẹ́ ara àwọn ohun táwọn èèyàn máa ń tẹ́tí sí nínú àkọsílẹ̀ Bíbélì tá a rí níbi tí a ti rí àwọn tí wọ́n jẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run nígbà ayé àtijọ́ tí wọ́n á wá láti fún àwọn èèyàn ní àsọtẹ́lẹ̀. Àrírú ẹ̀ pẹ̀lú Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì nígbà náà àti ohun tí Olúwa rán sí àwọn ọmọ Ísírẹ́lì. Lónìí, ǹjẹ́ irú ẹ̀ tún wá wà bí? Gbogbo ògo kó padà sọ́dọ̀ Ọlọ́run ọba dániwáyé o. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Mo kí yín olótùú àti gbogbo àwọn tí ó ń gbọ́ wa, tó ń wò wá káàkiri àgbáláyé, àti gbogbo àwọn tí ẹ jìjọ wà ní stúdíò. Ọlọ́run ọlọ́jọ́ ìní á jẹ́ kó yẹ wá. A ò ní ṣi ẹsẹ̀ gbé, a ò ní ṣìwàwù lọ́dọ̀ àwọn tó máa ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Bó ti hùn kó le tó, kò ní lè mọ́ àtẹbítẹbí tàrá ní orúkọ Jésù. Mo gbàdúrà fún Lékè Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ kéré lónìí, ẹ ó dàgbà lọ́la, ẹ ò ní wálẹ̀.
Àmín.
Ìgbésí ayé Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ládàá ní àkàbà ẹ̀ẹ́gùn dókè ní orúkọ Jésù. Àmín.
Àmín. Tó ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab. Ọ̀pọ̀ máa ń sọ wípé ẹ ò kí ń ṣe wòlíì tó máa ń jáde lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù, lóòrèkóòrè ní gbogbo ìgbà láti wá máa sàsọtẹ́lẹ̀. Kàkà bẹ́ẹ̀, ń ṣe ni ẹ máa fi àwọn ọ̀rọ̀ ìkọ́nilẹ́kọ̀ọ́ báwọn èèyàn àwùjọ sọ̀rọ̀. Ṣùgbọ́n lásìkò yìí, mo fẹ́ béèrè pé ǹjẹ́ kò wá oníṣẹ́ kankan tí bóyá Olúwa rán yín sáwọn èèyàn ni láti ẹ̀ ti jẹ́ fún wọn?
Ẹ ṣé olótùú. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí ẹ ti bẹ̀rẹ̀. Mo sọ fún yín Láìmọye ìgbà, kò ń ṣe pé àti máa jíṣẹ́ yẹn ló má tà tó ti wá padà mú àwọn èèyàn lára kọjá pé nǹkan lọ báyàn fún ìránṣẹ́ Ọlọ́run ni pé kó sọ fún yàn irú oúnjẹ tó ń jẹ láàárọ̀ yìí, nǹkan máa jẹ lọ́la. Tẹ bá wò dáadáa, nǹkan sọ fún wọn yẹn sìn, ìrànlọ́wọ́ ló fẹ́ ṣe fún wọn? Torí Ọlọ́run sọ pé àwa ni ìmọ́lẹ̀ ayé, wá tàn mọ́lẹ̀ sígbésí ayé èèyàn kó lè nítumọ̀. Ṣùgbọ́n kí n sọ fún ẹ pé ìyá ẹ ló ń ṣe ẹ́, má sọ pé ìyá ẹ ló ń ṣe ẹ́ sìn, tó bá lọ pa ìyá, ìṣòro yẹn ò tán, torí ara ló pa, ó ò pa ẹ̀mí. Ṣùgbọ́n ní tèmi nígbàgbọ́ ni pé kí n ṣe mọ̀ ṣé nílé ayé yìí, ẹ̀mí òkùnkùn lágbára lórí ẹnì kankan tá a bá sílẹ̀kùnlẹ̀ fún wọn. Torí wọ́n máa rí nǹkan kan lára ẹ tá a gbà wọlé wá báyìí. Tó bá súnmọ́ Ọlọ́run, tó hùwà Ọlọ́run, tó ṣe tọ́lọ́run fẹ́, wọn lọ́nà wọlé. Ṣùgbọ́n o lè má mọ̀, ṣùgbọ́n kó bá lè mọ yẹn, wọ́n dàbí program tí wọ́n máa ń ṣe jọ Sunday Sunday láago 6 ìrọ̀lẹ́ Nàìjíríà online, à ń pè ní The First Hour of Liberation. Half of the program, a máa sọ fún àwọn èèyàn bó ṣe lè deliver through ọ̀rọ̀ Ọlọ́run. Má ṣe báyìí, báyìí ni kò ṣe, báyìí ló ṣe tó ń fà á rè tí nǹkan bá ṣe ṣẹlẹ̀, tó wá ṣe báyìí kò ní ṣẹlẹ̀ sí ẹ. Torí ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣe wá gangan gangan, nǹkan kan ló fà á tó fi wọlé sí ẹ lára tó dẹ̀ ní mọ̀. Tó bá lọ bá pásítọ̀ kan sìn tàbí ìránṣẹ́ Ọlọ́run kan tó gbàdúrà fún ẹ, ìwọ náà ló gbàdúrà tọ́lọ́run gbàgbà ẹ lẹ̀, tó bá sì kọ̀tún láti máa ṣe kinní yẹn, ìṣòro yẹn ò ní tán. It's like òun fọwọ́ kan gbin nǹkan, òun fọwọ́ kan fà á tu. Ìró jẹ́ pé èèmá ńlá kí n máa dáhùn yàn lẹ́kọ̀ọ́, máa mọ ohun tó yẹ kó máa ṣe àtọ̀nà tó yẹ kó gbà. Kódà kó jó lórin, kódà kó jó lórí, kò sí tó lè sọ, torí àwọn kankan wà tẹ́ pé tó bá ti ṣọ́ ara ẹ̀. Àbá dẹ̀ máa ń pa lórí ilẹ̀ Yorùbá, wọ́n ní ìfura òun ni oògùn àgbàlagbà. Wọ́n sọ pé onídè, wọ́n sọ pé àkábá, wọ́n sọ pé kinní kan, ìfura, ìfura yẹn gangan lè máa fẹ́ kí n máa kọ́ àwọn èèyàn. Tó ti yẹ yín sìn, bí ìyẹn ṣe rí nìyẹn. Ìránṣẹ́ Ọlọ́run kan pè mí láti US, ní tẹ́ sọ ló sọ fún mi. Ó ní man of God kan wà, ó ní tí n bá fẹ́ gbá bọ́ọ̀ báyìí, bí fọ́bọ̀ tó ń gbá lọ́wọ́ cup tó ń pa lánàá yẹn, ó ní tó wá sọ pé àwọn tí wo bọ́ọ̀ yẹn nú ẹ̀mí, nǹkan báyìí, nǹkan báyìí ni. Ó ní á dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́. Ó ní kí ló tèmi ò kì í ṣe wọ́n wá ló ṣe wọ́n lákọ̀ọ́kọ́ èyí tó bá gbé ládàbí ìgbà tí wọ́n wà ní school sí ni, ká lè yàn ṣe science, ká tẹ̀lé yàn ṣe mo fẹ́ pick subject kan, ká lè yàn ṣe environmental science. Ṣe pé kíní yẹn wide, ìwọ ni wàá choose ètò fẹ́nu ẹ̀ tó àwọn ṣe masters lórí ẹ̀, kódà ó lè ṣe PhD. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run pè mí sí, tí wàá lọ bá wọn sọ̀rọ̀ pé ẹnìkan ló máa win, ẹnìkan kan ló máa win, màá wá wò pé ṣé ìrànlọ́wọ́ tọ́lọ́run fún mi wá sílẹ̀ wá ṣe fáwọn èèyàn nìyẹn? Tí mo ṣáà máa dì mí sí nìyẹn. Tí mo wá continue bẹ́ẹ̀ yẹn, mo ti ń wọ world lọ nìyẹn. Báàbò tẹ̀ ní ìbárí ayé ọ̀tá Ọlọ́run ni. Téèyàn bá ṣọ́ra, wọ́n á wá pọ̀ lórí ẹ̀, tá máa bèrè kan lọ́wọ́ ẹ̀. At the end of the day, wàá máa hùwà bíi tiwọn náà. Tó bá ṣọ́ra, primary assignment láti wá gba ẹni tí ò róyún ní, ẹni tí ò lówó lọ́wọ́, ẹni ayé dè mọ́lẹ̀, ẹni ara ò ya, ọkùnrin síbẹ̀ mọ́. Bí tí ẹ̀ máa focus mind ẹ̀ sí nìyẹn. Báyẹn wá nílò òótọ́ ni. So nígbà tí World Cup yìí wá fẹ́ bẹ́ẹ̀ tó dé di ìgbà tó sọ ọ̀rọ̀ yẹn fún mi nígbà yẹn ni UK, U, U, no, èwo náà gbá tí wọ́n ti ń pa àwọn tó gbá lá second leg tí ń jẹ́ France àti England. Mo sọ fún èèyàn kan tó bá mi sọ̀rọ̀ yẹn, mo ní 2-1 náà máa gbá o. Wọ́n ṣe mo ní mo kọ́kàn lè mọ̀ pé kò sí kò le tó. Nígbà wá di 5 minutes to one hole, àwọn 1-0 làwọn yẹn fún wọn. Tí mò ń sọ pẹ̀lú àwọn kan nìyẹn, ó bẹ̀ sí disturb mi. Ó ṣe ń disturb mi, yẹn affect me because èmi ti wà nínú nǹkan mi. Èyí jẹ́, èyí yóò jẹ́ bẹ́ẹ̀ yẹn, ó máa da spiritual issue rú ni, because Ọlọ́run ṣe ń ronú kọ́ nìyẹn ṣe ń ronú. Ṣe ń get ẹ̀? Ó wá jẹ́ pé under 2 minutes àjẹtà wà kúrò 2-1, wọ́n ní ó tọ́ wà ní. The same náà ni tànà tán gbà yẹn náà. Mo tọ́ fún ọmọ ní báyìí ló ṣe máa rí. Ó wá ń sọ fún mi, mo ní kò ń ṣe pé agbára yẹn ò sí, ṣùgbọ́n o gbọ́dọ̀ lò ó síbi tó dáa. O gbọ́dọ̀ lò ó síbi tó dàgbà tó lówó lọ́wọ́ sí ni. Lẹ́yìn kó lọ sí party, kó máa lọ fún owó ńbẹ̀, táwọn kọ́dọ̀ wà ní ẹbí ẹ tí ìyà ń jẹ tó fẹ́ lọ léèwò. Let o help àwọn èèyàn bẹ̀, ọ̀nà tí ò tọ́ ló gbé gbà. Now, kí n wá lọ síbi ìbéèrè tẹ́ béèrè. Kí n tó lọ síbẹ̀, Torí àwọn kan wà náà tí mo fẹ́ tí fún mẹ́nu bà. Àwọn kan máa ń sọ fún mi pé, "Man of God, a lè pẹ́ ẹ̀ dà, ṣùgbọ́n ní nǹkan tẹ̀ ń ṣe tí ò dáa." Mo ní, "À, kí ló dé?" Nígbà tí mo fẹ́ fẹ́ èèyàn, wọ́n lọ bí mẹ́ta tó bá mi sọ̀rọ̀ káwọn fẹ́ fẹ́ mi. Why tẹ́ ẹ̀ ṣe point out fún mi pé ọkọ mi rè láàrin wọn? Ẹ ṣáà mọ̀. Mo ní mi ò lè point ọkọ ẹ o, kódà ọmọ tí mo bí mi lè ṣerú ẹ̀. Ó ní kí Ọlọ́run wá kìíní fún mi ní ẹ̀ kò ṣe. Ọlọ́run àti èèyàn kò rí bákan náà. Tí wọ́n sọ fún ẹ pé ọkọ ẹ lélẹ́yìí o, ibẹ̀ máa sun ẹ́, ó lè jẹ́ after 15 years ni o. Torí Ọlọ́run kì í sáré, kò dẹ̀ kì í kánjú, kò dẹ̀ kì í yájú. Ó máa ń ṣe nǹkan accordingly ni. Within that 15 years, ò ní jẹ́ gbádùn okùn dáadé ẹ̀ lẹ́kọ́ mi sílẹ̀, dáadé ẹ̀ lẹ́kọ́ mi sílẹ̀. Nígbà tó bá ń dùn, òní pè mí sí. Mo ní ẹlẹ́ẹ̀kejì, tẹ́nìkan bá lówó lọ́wọ́, bá lọ́kọ ẹni àyàwó ẹ lélẹ́yìí, owó dẹ̀ níran, ó lè jẹ́ after 2 years owó yẹn á tán. Ó lè níṣòro kan tí a kó owó yẹn lọ. Wà nígbà ẹ̀dẹ̀ rẹ mọ̀lẹ́nìkan Port Harcourt o, mọ̀lẹ́nìkan l'abroad, wà máa dà mí láàmú, wà wá kóṣù yẹn lé mi lórí. Ó better kó lọ gbàdúrà fúnra ẹ̀. Tó bá gbàdúrà, tó bá lálàá, níta là sọ wọn ló lálàá, ẹ̀mí kọ́ o. Mo ti rí kíní ẹ o, ṣùgbọ́n màá mọ̀ pé onípanú ní tó ń ṣẹlẹ̀ sí ẹ kì í ṣe mí ológa o. Tó jẹ́ pé iṣẹ́ wa yìí, ẹ rí i pé àwọn iṣẹ́ Ọlọ́run mi, wọ́n máa ń kàbùkù wọ́n bá pọ̀pọ̀ sáì, wọ́n máa ń kàbùkù gan, àyàn àtàbùkù sí wọn pé ah, nínú ọ̀nà pa bó ṣe máa ń rí gbà mí nìyẹn. Torí ẹ̀, yẹn gbọ́dọ̀ wà very careful, gbọ́dọ̀ wà lenient, o gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀ dáadáa. Ó dàbí iṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí ni kẹ́ẹ̀kan wá lóun òun wìn ní lọ́tìrì kan àbí nǹkan kan tó lówó lọ́wọ́ sí, kó wá dálẹ̀, kó wá lóun fẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀wọ̀n ní abára ẹ̀. Torí àwọn kankan wà tí ò mọ̀, a kò máa ṣe gra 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 ṣe ti gẹ̀ẹ́tì ẹ̀. Bó ṣe rí nìyẹn nípa ti ibẹ̀ yẹn. Now, nǹkan tẹ́ béèrè lọ́wọ́ mi, ọ̀rọ̀ tó dáa ni. Though mo ti bá ń sọ àwọn kan báyìí since December ending or lọ́sẹ̀ January ending, mo sọ àwọn àsọtẹ́lẹ̀ kan tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ gan ti wá sí ìmúṣẹ. Ṣe rí ní àná, Ọlọ́run sọ kankan fún mi nípa kí lẹ ti ń pè tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá káàkiri, àwọn Bandits.
Ìjínigbé. Bandit.
Ọlọ́run sọ nǹkan kan fún mi. Tinubu ló máa lé ogun ọ̀rọ̀ wọlé pátápátá.
Pé?
Tinubu ló máa lé ogun wọlé pátápátá tí wọ́n bá fún un láyè. Àwa Yorùbá tá a bá fún un láyè bẹ́ẹ̀, tá a bá fún un láyè, tí wọ́n bá jẹ́ kó wọlé, èyí tá à ń rí láti lẹ́yìn yẹn kékeré ni o. Kàsàkàsà ni, késekése sì ń bọ̀. Ntọ́lọ́run sọ fún mi nìyẹn. Mo dẹ̀ sọ fún yín nípa Tinubu náà pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ táwọn kan ṣì mí gbọ́njọ́ yẹn. Wọ́n á fojú ẹ̀rí màá bò ó kó tó lè wọ́ bẹ́ẹ̀ o. But ó máa play káàdì kan tó máa yà everybody lẹ́nu last minute. Bẹ́ẹ̀ tó bá padà wá, Nàìjíríà wà òkè o. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní kí àwọn celebrities àgàwọn òṣèré kí wọ́n ṣọ́ra wọn gidigidi, kó má fi ipá wá òkìkí lọ́run ló ń pa wọ́n pakúpa. Ibi tẹ́lòmíì ń kojú bọ̀, kádàrá kálukú ò papọ̀. Ẹni tó máa lówó láàárọ̀ ọ̀tọ̀, tàlẹ́ ọ̀tọ̀, jẹ́ pé ọmọ bíbí inú ẹ̀ ló máa gbé, kò tó bó ṣe lè ṣiṣẹ́ tó kò ní débi tó ń lọ. Àwọn dátì tọ́lọ́run sọ fún mi ni pé àwọn ìránṣẹ́ Ọlọ́run àgàgà tó ti dàgbà yẹn, tó bá kàn tó bá sòtítọ́, kàn jẹ́ káwọn tó wà lẹ́yìn kẹ́kọ̀ọ́ látara wọn. Èmi inú wọn ò ní last, kò ní pẹ́, kò ní parí assignment kó tó lọ. Àwọn dátì tọ́lọ́run sọ fún mi òun ni pé àwọn kan wà nílẹ̀ Yorùbá táṣìírí wọn máa tú, tó ń tà wá síta tá àti ẹ̀ lè fọkàn sí rárá. Àṣírí wọn máa tú láìpẹ́. Wọ́n dẹ̀ tó wá ti tú bẹ́ẹ̀ yẹn, ojú á tì wọ́n. Ṣùgbọ́n ká má da ẹnìkan nù, torí wọ́n ní a ò lè lé ọmọ ẹni fọkùn bá kàn fún wọn sáyé wọn ni. Àwọn ọba aládé tá a lérò rárá, lọ́dún tó ń bọ̀ ó máa wàjà. Kò yẹ pé wọn lè ká àwọn àárẹ̀ akàndé ni akàn mú. Ok, ah, tó máa ṣẹlẹ̀ wáyé, ẹ wò pé àwọn prominent mo ń sọ, kò ń ṣe just anyhow. Torí Ọlọ́run sọ fún mi pé ọ̀pọ̀ nínú wọn, Wọ́n ṣèwé àdéhùn kan tó fún wọn sórí oyè kàrà àwọn òkùnkùn. Ṣùgbọ́n àwọn ẹni tí mo sọ ìyàwó kìíní yìí o, Yorùbá máa bà.
Ẹni yà wo kínní.
Á wo fídíò yìí, á wò kìíní à pọ́ǹpù lọ. Ọlọ́run dáa, Ọlọ́run fẹ́ kẹ́nìkan kan kú, á fẹ́ gbà ẹ́ tó bá ready. Ah, ṣe bí èèyàn kan pè mí ní US, àìsàn kan ń ṣe ṣe rí bó ṣe wo kìíní báyìí, ó lóun òun wò òun kàn tán kí ọkàn wọ́n sí tàbí tiẹ̀ tiẹ̀, ó lóun gbọ́, ó ní ẹ̀gbọ́n tí màá yín bó ṣe pè mí nìyẹn. Mo dẹ̀ gbàdúrà fún àìsàn tó ti pẹ́, ó kàn pòórá ní. Ó lóun wá wò wípé ohun tó lọ́wọ́ kò sẹ́ni tó lọ́wọ́ ò fẹ́ràn, bẹ̀tì ẹ̀ gbọ́dọ̀ máa follow instruction ẹ̀. Ṣe rí ayé tá à ń gbé, ṣe ń gbọ́ mi, olótù?
Àgbọ́yé.
Àwọn alágbára ayé ló ń fìyà jẹ mẹ̀kúnnù, kò ń ṣèjọba àlú o. Àwọn alágbára kan àtà àgbórúkọ wọn rárá. Gẹ́gẹ́ bí òwe àwọn bàbá wa, wọ́n ní èrò omi tó ń jó lójú omi, onílù ẹ̀ wà nísàlẹ̀. Ṣùgbọ́n wọ́n ń pè kíní kan ní revolution, kò ní jẹ́ ajẹ́ the world tó máa ṣẹlẹ̀. Kò ń ṣọdún yìí o, kò ń ṣọdún tó ń bọ̀, bet kété tí máa bá máa tó àwọn Amẹ́ríkà bá fẹ́ kó ń bẹ̀, nǹkan yà á ṣẹlẹ̀. Ẹ̀ wá rí i pé àwa rí àwọn àṣírí kan tó ní agbára. Ṣe rí, Ọlọ́run sọ̀rọ̀ kan fún mi. Ẹ má bínú o, ẹ̀yin mùsùlùmí, ọ̀rọ̀ mùsùlùmí ni o. Ẹ rí wípé ẹ̀yin lè má mọ̀, torí mo pe àwọn kan tí mo béèrè lọ́wọ́ wọn tó jẹ́ muslim nígbà tí àwa young, tèmi sì jẹ́ mùsùlùmí, wọn sábà bára wọn jà. Ṣùgbọ́n sìn, kódà wọ́n divide more than 100 ní pé burú dé. Ọlọ́run sọ fún mi pé tọ́n bá ṣọ́ra wọn, kọ́ wá kankan ṣe sí àárín ara wọn níjà tí ọkọ bẹ̀rẹ̀.
Ìyẹn àwọn mùsùlùmí.
Síra wọn, àárín ara wọn báyìí táwọn àlọ́ bára wọn já ìjà gidi. Ní tó lè fà á tó fi lè settle ni pé wọ́n tètè yanjú ẹ̀ kó tó di kó máa escalate, torí ó ti wà nílẹ̀ rẹpẹtẹ, wọ́n ti rọrùn ara sínú. Tí ó bá dẹ̀ ṣọ́ra, kí ní ẹ̀ máa fẹ́ ti ilẹ̀ Yorùbá gan. Ọlọ́run ní kí n sọ fáwọn students tó bá fẹ́ kàwé, kó kàwé, má kàwé lẹ́gbẹ̀ẹ́ kan, yahoo lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni bá kàwé lẹ́gbẹ̀ẹ́ kan, tó bá ṣe yahoo lẹ́gbẹ̀ẹ́ kan, kò lè wá níjọba kó má jalè, tẹ́lẹ̀ mi ti fẹ́. So ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ̀rẹ̀ tó ń kàwé sí, more than 90% lórí bẹ́ẹ̀ tọ́lọ́run fi hàn mí o. Ìyẹn ló fà á tí kú ọ̀dọ́ ṣe pọ̀. Ntọ́lọ́run sọ fún mi nìyẹn, torí Yorùbá kòwé, wọ́n ní èpè kò jẹ́ kí ọmọ olè kó dàgbà. Owó Yorùbá ni wọ́n, àbí ẹni tó jí nǹkan ẹ̀ sìn bí ò tiẹ̀ lè ṣe nǹkan fún ẹ, kódà kó jẹ́ pé kò tiẹ̀ ń ṣe Yorùbá, kò ń ṣe black, èèyàn lèèyàn máa jẹ́, Ọlọ́run ló dáa. Bó ṣe ń bínú ẹ̀ ṣe ń bàjẹ́ yẹn, nǹkan yẹn ń dúró de anywhere tó respect rárá. Nígbà tí mò ń gbàdúrà ní last 2 weeks, Ọlọ́run fi kinní kan hàn mí. Mo wá ń sọ fún ìyàwó mi ní mo ní, ah, iná máa pọ̀ ní abroad lọ́dún tó máa jó nǹkan gan. Kíní yẹn ò pẹ́ kò yá, everywhere ni iná yẹn pọ̀, 700 acre, 1 million acre. Kí ló dẹ̀ fà ìbínú Ọlọ́run? Ilẹ̀ ló ń laná fúnra ẹ̀ o, ilẹ̀ ló ń laná o. Kẹ́ bá a lè mọ̀ ìfún omi tó ń ṣẹlẹ̀, mo sọ nígbà tí mo sọ fún last time, nígbà tá a kọ́ sọ̀rọ̀ ní January sí December, mo ní omi àgbàrá ó máa disturb. Ó ti yẹ yín sìn. Ṣe rí, olótù, ìlú tí ò bá ti sí Ọlọ́run, tí ò sí òótọ́, bó ṣe máa rí Nàìjíríà rí ẹ̀, kò sí Ọlọ́run mọ́ Nàìjíríà. Gbogbo àwọn tó pera wọn láàfáà, gbogbo àwọn tó pera wọn pásítọ̀, tó pera wọn ní wòlíì, ìlú tí anybody fẹ́ jẹ, anybody ń wá, more than 95% ló lè rí bẹ́ẹ̀. Ẹlòmíì àbọ̀ sórí line á máa prophesy, ẹlòmíì á máa ṣe, ó mọ̀ ọ̀rọ̀ lòun gbà ó. Kí ló fẹ́ gbà nù kó máa parọ́ fáwọn èèyàn? Iṣẹ́ tó lè ṣe tó lè fi lówó lọ́wọ́ pọ̀ náà.
Olóyè Sunday Igboho, Ọlọ́run sọ fún mi pé àwọn tó ń tẹ̀lé máa betray ẹ̀, ṣùgbọ́n àṣírí ó ń tọ̀ máa tú. Ẹnà àwọn tó ń tẹ̀lé tọ́jọ́ lọ ṣiṣẹ́ yẹn kẹ́ wọ́n gbó káàkiri yẹn, betrayal máa wà láàrin wọn tó máa gbowó fún àwọn ọ̀tá. Àwọn ọ̀tá mi fẹ́ dárúkọ wọn, wọ́n ti mọ àwọn ọ̀tá tó yẹ pé wọ́n àtakò, wọ́n máa set àwọn kan wá, ṣùgbọ́n àṣírí wọn máa padà tú. Tó ti yẹ yín sí. Another thing tọ́lọ́run ní kí n sọ fún ẹ̀yin tẹ́ ń ṣe iṣẹ́ tẹ́ ń ṣe ni pé, ṣe mọ̀ pé bílẹ̀ ṣe ń ṣú tílẹ̀ mọ́, technology ń gbòòrò sí débi pé ohun tí laptop lè ṣe, fóònù mi lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ yẹn máa fọ́. Ní tí ẹ bá gbọ́dọ̀ ṣe ni pé ẹni láti gbọ́n nínú yín kó ṣe kí ni, kó wá ọ̀nà míì tó máa fi support ilé, kó má dúró lé nìkan, unless tá a bá fẹ́ máa pìtàn pé nígbà kan rí, nígbà kan rí, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Now, ètò mo fẹ́ sọ ni pé tó bá di ìparí ọdún yìí, ọdún December ọdún yìí, ó tó di pé December pé, àwọn tó ń kọ orin Yorùbá wa tí wọ́n ti ń porúkọ wọn, Fuji, wọ́n á divide group by group, àwọn tí a bẹ́lẹ̀ lọ, àwọn tí a bẹ́lẹ̀ yìí lọ. Ṣùgbọ́n Ọlọ́run ní kí n sọ fún wọn, ọ̀tẹ̀ ó máa ń padà tẹ̀yàn ni. It's just a matter of time. Tẹ́yìn bá forí wórí, orí àfọ o. Ẹlòmíì àti àfọgò lórí ẹ̀kọ́ tẹ̀ ní bẹ́jẹ̀ rárá lórí ìgbẹ́dẹ̀ fọ́ kẹ́ fọ́ ordinary paper, ẹ̀já là ń bẹ̀, èèyàn dẹ̀ làwọn náà. Kí anybody gba kádàrà, Ọlọ́run ló ń tolé ayé. The last one tí máa sọ ò ní pé gbogbo òbí pátápátá, gbogbo àwọn òbí pátápátá, ẹ jẹ́ ká máa jí gbàdúrà fáwọn ọmọ wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èyí tó bá wà lọ́dọ̀ yín, ẹ gbọ́ lé lórí, ẹ gbàdúrà fún, torí pé agbára kan wà ń tàn sí tó ń da wọn, tó ń gbé ọmọ kó lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Wọ́n dẹ̀ máa jọ gbé ni, ṣùgbọ́n á dà fáàtẹ attention àwọn ọmọ yẹn fẹ́ live, ẹ̀mí òkùnkùn ló fún síta. Ṣùgbọ́n wọ́n ti ń gbàdúrà fọmọ èyí tó bá rẹ pé wọ́n nílé òkèèrè, ẹgbẹ́ òsì nílé ọmọ wà, gbọ́ lé pé Ọlọ́run, ṣùgbọ́n ló fún mi láwọn ọmọ yìí, bá mi tọ́jú wọn, bá mi ṣe bá. Àdúrà òbí ṣe pàtàkì. Ẹ máa sọ pé àwọn lágbájá ti kọ́lé fún ìyá tiẹ̀, kí ni wọ́n ń ṣe lórí àwọn ọmọ yìí? Bó bá tiẹ̀ lè ṣe kankan, máa gbàdúrà fún wọn, máa jí lóru. Nítorí máa gbọ́dọ̀ jí lóru ni pé kò ní sí distraction. Torí ọ̀pọ̀lọpọ̀ àdúrà kì í yé wa. Àdúrà jẹ́ kí nǹkan máa sọ̀rọ̀. Let your heart connect with God, avoid distraction. Bó máa sọ ọkàn báyìí, Ọlọ́run á gbà ní. Ṣùgbọ́n òun bá lọ́run sọ̀rọ̀ lọ́wọ́ sí, ọkàn wà nínú kó fẹ́ jẹun, ọkàn wà nínú kó bẹ́ẹ̀ máa jó lórí iná. Wúrọ̀ àdúrà bẹ́ẹ̀ yẹn kàn waste time ara ẹni. So tó a fẹ́ gbàdúrà, wà gbọ́ lé ilé ọmọ Ọlọ́run o. Ẹlòmíì ń wọ́ ọmọ tí ò rọmọ bí. Ńgbà tí mo bí lágbájá, wọn ló fún mi láwọn ọlọ́mọ yìí, fún mi wò nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, bá mi rè kó lórí wọn. Ẹ rí i pé ṣé jìsà bẹ̀ dé sáwọn ọmọ yín. Kò jù bẹ́ẹ̀ lọ tí mo lè fẹ́ sọ for now. Lastly, mo fẹ́ sọ ni pé, olótù, ẹ má yẹ ká blame ẹnìkankan o fún ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pé government, government. Àwa èèyàn gangan là dá o. Torí àárín wa ni government ti ń jáde. Tí ẹ bá study àwọn èèyàn dáadáa, gbà tí wọ́n sọ fọlọ́run pé níjọ́ ìlú ìfẹ́ dá, Ọlọ́run ní kí ló bá máa dá, àwọn aráàlú la máa dá. Tọ́lá àwọn tó wà bẹ̀ 10 years nísìn, bó ti yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wà bẹ̀, kò wọ́n ju 10% lọ́mọ́, àwọn dáwọn ló wà ń bẹ̀. Bá tó wá mí lọ, the same náà ni. Ló dẹ̀ fa ni pé individual ambition, kó sàdá fún mi nìkan, kó sàdá fáwọn ọmọ tèmi nìkan. Àti gbàgbé pé àárín àwọn èèyàn láti máa lo ìgbésí ayé yẹn. Olówó kan láàánú tòṣù 6, òun náà tòṣì nínà. So mo fẹ́ fi kásẹ̀ nílẹ̀ nípa ẹ béèrè nìyẹn. Ẹ mọ̀ kí mi sábà sọ nǹkan báyìí, ṣùgbọ́n tó bá pọ̀, ó kọ̀ nǹkan yìí sílẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ lórí ẹ̀ ló máa padà pé èmi ò sọ nítorí pé mo fẹ́ wà famous or something. No, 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 no. Tó bá fẹ́ gbọ́ àwọn nǹkan irú àná sì mo ṣe hour of liberation ní ministry mi, more than 15 something ní gọ́ọ̀rì fi every day. Tí má tún gbàdúrà lálẹ́ báyìí, tí ìbá rárá máa rí mẹ́jọ méjì every day ni. Ṣùgbọ́n kí ọkàn bọ́tọ̀ láì ọmọ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ara ń kọ́ wọn, nítorí fẹ́ gbọ́ kọ́ nìyẹn, nítorí fẹ́ gbọ́ tó ń ṣe wọ́n gangan ni. Tí ó bá ti lọ báyìí, wọ́n á kàn sọ̀rọ̀ anyhow. Èmi dẹ̀ ní fẹ́ kí n máa bínú sí yàn, bá bínú sí yàn á ní problem. Mi fẹ́, torí ní tí mò ń ṣe mi ẹsẹ̀ àjọ sọ̀rọ̀ báyìí sí time ni mò ń waste, àgẹ́ mi ṣiṣẹ́ tó ń gbowó. Kẹ́nìkan máa sọ̀rọ̀ sí mi anyhow, tí n bá gbọ́rọ̀ ẹni bá sọ̀rọ̀ tó send message kan máa sọ̀rọ̀ sí inú láìfẹ́, ó máa ní problem.
Mi dẹ̀ kì í fẹ́rù ẹ̀. Ìlú fàtẹ́ pé mi fẹ́ sọ̀rọ̀, máa fẹ́ gbà ẹ́ lámọ̀ràn. Ó yẹ kó tẹ̀lé, ó yẹ kó má tẹ̀lé. Ṣùgbọ́n kí Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ̀rọ̀ all the time. Ṣùgbọ́n ìgbọ́dọ̀ capitalize kó máa sọ fáwọn èèyàn, àwọn èèyàn ṣe ń ronú yàtọ̀. Torí Bible sọ pé things of spirit carnal man can never understand. So ẹ jẹ́ ká fílẹ̀ báyìí, olótù, ẹ ṣé.
Nígbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa pé ọkọ àti ìyàwó, wípé ìdí tí ọkọ ẹ kí n máa ń fẹ́ fi sọ pé ẹni báyìí ni kẹ́nìkan fẹ́ nínú ìgbéyàwó ni pé ó lè jẹ́ after 50 years ni ó tó bẹ̀rẹ̀ sí í gbádùn nǹkan yẹn tàbí
After 15 years or 10 years.
15 or 10 years. Ẹ̀ náà, ibi tí wọ́n á ń bọ̀rọ̀ lọ ni wípé ohun Ọlọ́run, wọ́n máa ń sọ wípé pé èèyàn faramọ́ o, èèyàn ò faramọ́ o, kéèyàn sọ tèèyàn níwọ̀n ìgbà tó ti jẹ́ ohun Ọlọ́run ni. Ohun tó bá wù kẹ́ni yẹn kó sọ. Kí lẹ rí sí gbólóhùn yẹn, sà?
Ó ṣe yé kálukú mọ ló ṣe ń sọ̀rọ̀. Bible sọ pé the spirit of prophet subjected by prophets, and Bible sọ pé wisdom is a principal thing. Kò sọ pé vision, kò sọ pé anointing, kò sọ pé spirit. Nǹkan pè ní wisdom nìyẹn. Ṣé ní tí màá fẹ́ jíṣẹ́ iṣẹ́ poríṣiríṣi, nítorí a máa pààyàn lára, wàá sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ tó ṣe yín sí pé má travel o, ó lè já sí kú o. Ṣe pé ìyẹn fast fast something yẹn. Ṣùgbọ́n sìn, ẹ mọ̀ pé ìfẹ́ là ń sọ ń pa èyí. Tóbìnrin bá nífẹ̀ẹ́ ọkùnrin, ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin, kò sí ní tẹ́lẹ̀ sọ o, á lọ sọ fún un ni. Pásítọ̀ mi ló ní má fẹ́ wàá dẹ̀ tọ̀ táwọn a máa sọ kiri bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ní tó sọ fáǹfààní ẹ̀ ní o. Bẹ́ẹ̀ wọ́n lẹ́nu tó máa báyàn dá orin tó máa bàjẹ́ kò ní bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. So orúkọ yẹn máa bàjẹ́ lọ ní ọ̀rọ̀ àwọn pásítọ̀ wo ni àwọn ríran tó dáa, ìrìn èké náà rí. So àwọn tó sọ bẹ́ẹ̀, bó ṣe yá wọn mọ́ nìyẹn. Tó yẹ wọ́n ṣe sọ fún yín pé ṣe rí iṣẹ́ tá à ń ṣe yìí, mo sọ fún gbogbo èèyàn láìmọye ìgbà, èmi ò ní mentor, Ọlọ́run ló mentor mi o. Tí n bá ti lọ sí ìkan, ọlọ́pàá lè wà pẹ̀lú Ọlọ́run kan fún 7 hours, a máa teach me many, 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 many things. Ṣe bí 5 days ago, Ọlọ́run kọ́ mi ní kinní kan nígbà tí mo sọ fáwọn tó àjọ nínú ìjọ, àwọn yẹn ní, "Ah, daddy, àwọn kan báyẹn kẹ́ ẹ máa kọ́ sínú ẹ̀." Kí Ọlọ́run sọ fún mi? Ọlọ́run ní bá fẹ́ tẹ́ ẹ bá fẹ́ make ẹ̀ láyé, ṣé ń gbọ́ mi, tó fẹ́ ní ìṣòro rárá, nǹkan yẹn kan ní o sọ́nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ sincerity ní o. Be sincere to yourself. Ṣe rí ẹni tí ò sincere to him or herself, ó tọ̀ ń mọ̀ o. Ṣòótọ́ pa lára ẹ̀. O mọ tó fẹ́, o mọ tó fẹ́, o mọ tó lè ṣe, o mọ tó lè ṣe. Be sincere to yourself. Now be sincere to God. Ṣé ní tọ́lọ́run kórìíra jù ni pé kò máa play ẹ̀, kò máa play Ọlọ́run tó rí ẹ tán. Be sincere to people around humanity. Olótù, tẹ́ ẹ̀ bá lówó lọ́dún yẹn, lówó lọ́dún tó bọ̀, mo sọ bẹ́ẹ̀ fún yín.
Tá.
Ṣùgbọ́n kọ̀rọ̀ kí a ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá ní owó sìn, ire yẹn sì ń dúró dè yín. Tó sincerity make way jàdúrà lọ. Problem tá a máa ní ni pé àwọn Áfíríkà, àwọn èèyàn wa ni pé ṣé mi ṣe a fẹ́ máa play Ọlọ́run, kò dọ̀rùn dẹ̀ ṣe play. Wọ́n dà kí wọ́n máa sin ẹ̀dìyẹ ń sìn ni ó sàmì sí wọn lára. Wọ́n dẹ̀ lólówó wọn o. Ìkan wá dé, ó jẹun, ó ti máa ń dọ̀ jẹ, ó ti rí o. Tó bá ṣọ́ra báyìí, wà lọ pa jẹ ni torí orí tán. Tó ti yé yín sìn, nǹkan tí ẹ sọ, bó ṣe báyẹn ṣe ń wọ́n ṣe ń ṣe nǹkan tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n nobody can dictate for God. Ìlànà Ọlọ́run ti wà ńlẹ̀, a gbọ́dọ̀ tẹ̀lé ni. Tó o bá tẹ̀lé, wa máa kábàámọ̀ lọ́jọ́ iwájú. Owó kọ́ ni ultimate o, owó ni last thing. Ní tí òye ọ̀pọ̀lọpọ̀ nìyẹn o, owó ni last thing. Owó lè dé at any time. Wọ́n sọ fáwọn ọmọ tí mo bí nínú àti ló má plan àti lówó task tó wà nínú kò lówó yẹn, o lè pay tax yẹn, kò yí sí bẹ́ẹ̀. Wọ́n fẹ́ jẹ́ pastor, wọ́n fẹ́ jẹ́ wòlíì, ọmọ yẹn tó ń pè mí lójúmọ́ ni, ọmọ yẹn àwọn òjò tó mú face physically or spiritually, kò yí sí bẹ́ẹ̀. Task tó wà nínú kìíní yẹn lé. So mo ṣe jẹ́ nìyẹn, olótù.
Ó dáa, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Àsọtẹ́lẹ̀ tẹ́ ẹ tún sọ lónìí, ẹ yí déédéé wá ta wá sọ àsọtẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ti sọ tòní tàsìkò yìí. Àwọn tí wọ́n wá wò pé àwọn ó bá yín sọ̀rọ̀, ó wù wọ́n láti bá yín sọ̀rọ̀ ní one on one, nọ́mbà yín, kí sì ni tí wọ́n máa retí nígbà tí wọ́n bá pè yín?
Ṣe rí, olótù, mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ kan lórí online kan láti jọ sọ́gbà tẹ́ pè mí.
Àwọn bàbá wa máa ń pa òwe kan, wọ́n ní ẹni amọ̀délé là á fẹ́, bẹ́ẹ̀ bá fẹ́ ọmọ níjù, á ṣe àná ẹbọra. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń pè wá online, mo kàn máa fẹ́ lómi, èmi máa kàn máa rẹ́rìn. Àwọn tó ń pè pọ̀ tó ṣe yín sìn, wọ́n á lọ bí, wọ́n á lọ bí, wọ́n á lọ bí. Àwọn òyìnbó ní a jack of all trade is master of none. Wọ́n mọ̀ wípé èmi tẹ̀ jẹ́ dà kan sẹ́ pé tí n bá ti rí i pé ojú ògbébì kan, wọ́n kàn máa wù ẹ́ ni. Nígbà tí mo ti mọ̀ pé Ọlọ́run ò dá mi nítorí tiẹ̀ nìkan, ìwọ ló máa jẹ tójú inú ìyá ẹ̀, èmi á ṣe tí mo lè ṣe. Ìmí wà tẹ́ pé máa pè láti gbọ́ nǹkan ni mi tó ti máa lọ sọ́ọ̀fẹ́ ti wà, bọ́yọ́ jẹ́ lọ́jọ́ lọ́yọ́ ọ̀dọ̀ omi ni, bọ́yọ́ ọ̀dọ̀ igi ni, ṣe tó kàn mí. Àwọn mídíà tẹ́ pé tó bá pè èèyàn báyìí sìn, tó bá ń gbàdúrà fún wọn lọ́wọ́, tí wọ́n ní pé kó gbàdúrà yẹn sì bọ́ ṣe wò nínú fíìmù, kó ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n fi fíìmù wé reality. Àwọn kan wà bẹ́ẹ̀. Àwọn kan tó wà tẹ́ pé tó bá pè èèyàn báyìí, ṣe ń gbọ́ mi?
Àgbọ́yé.
A fẹ́ máa dictate fún ẹni. Ah, bọ́sẹ̀ nìkan ti pè mí sọ ní òun láì kíkẹ́ máa gbàdúrà fún òun ní wọ́n náà wọn. Òun ló fẹ́ dictate fún bọ́lá ìfẹ́ answer ẹ̀. Ìbọn lòun láì kọ́ máa gbàdúrà in public, káwọn pọ̀ ní group, bíi pé kìnìún kó join program. Àwọn lòun máa ń like individual. Ṣé o lè ṣe é fún ẹ ló wà ní? So oríṣiríṣi èèyàn ló wà. Ṣùgbọ́n tí èèyàn bá pè mí, èmi kò sẹ́ni tó pè mí tí ní sọ̀tún rẹ̀ fún kò ẹ. Wọ́n máa sọ fún yín, màá sọ ohun tó ń ṣe é fún ẹ, màá dẹ̀ sọ ohun tó máa ṣe. Tó bá wá lè ṣe, ó kù sí ẹ lọ́wọ́. Torí mi ò ń ṣe, èmi ò ẹ tèmi o, mi lè torí èèyàn kì í ṣe Ọlọ́run. Ọlọ́run sọ pé the truth shall set you free. Truth yẹn lè máa sọ fún ẹ, truth yẹn lè láyé kórìíra. Ayé ò fòótọ́.
Ayé ò fòótọ́.
Tẹ bá ń sòótọ́, ayé ò fòótọ́. Tẹ bá ń sòótọ́, wọn ní fẹ́ súnmọ́ yín. Wọn ní fẹ́ súnmọ́ yín. Ayé ò fòótọ́. Àǹtí mi kan ló máa ń sọ bẹ́ẹ̀ ní ayé ò fòótọ́, ọ̀run ò fẹ́rọ́, ọ̀nà òsì pé mẹ́ta. So ṣáyé ní ká bá tẹ̀lé ní àbọ̀run, Ọlọ́run ló dá mi, kò ń ṣayé. So yín láti balance ẹ̀, because you can't be a man of God without followers. So mi tí wisdom ti wọ gbogbo ẹni tó yẹ wá jẹ́ pé wisdom is a principal things. Téèyàn bá pè mí, màá sọ ohun tó ń ṣe é fún ẹ, màá dẹ̀ sọ ohun tó máa ṣe. Tó bá wùn ẹ́, tí ò bá wùn ẹ́, ṣe rí olóòtú, Ọlọ́run dára.
Àgbọ́yé.
Agbára Ọlọ́run wà. Níjọ́ Friday, mo wà nínú dry fasting, mo wà nínú orí òkè, mo ń gbàdúrà. Ọlọ́run ló fẹ́ kọ́ mi ní kinní kan. Olóòtú, Ọlọ́run lágbára. Ọlọ́run wá sọ story transfiguration, story yẹn fún mi jẹ́ ká ti rí Elijah àti Moses. Ọlọ́run ní the reason tí kò ṣe rí àwọn tó kù ni pé Moses torí yẹn, ó ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run, which is law of God, because Moses lọ́lọ́run fún ní law. Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Ó ní ìdí tó fi rí Elijah ó ní pé because of fire. Ó wá ní any Christian tí ò bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú iná, ayé lè pàdánù. Wọ́n á wò pé òótọ́ mà ní, kí ló tí ò ṣe lo Elijah, kí ló tí ò ṣe lo another one, àtẹ́ pé àwọn tí Jésù rí àwọn méjì yẹn nìyẹn. Is a parable. Ọlọ́run wá ní òun fẹ́ install agbára transfiguration of me today. Mo ní why? Ó ní tí ogun bá le tán fẹ́ nìkan tàbí fúnra mi, kí n pe agbára transfiguration kó enter life mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pe agbára àwọn wòlíì. Wọ́n á tún pé wọ́n máa sọ pé ẹ̀mí àwọn wòlíì ọlọ́sẹ̀ wàá fi yé pé túmọ̀ ẹ̀ nìyẹn. Kó lè Jésù ló ti bẹ̀rẹ̀. Ṣé mo kà ẹ́ nù ìwé ni? Ọlọ́run ló kọ́ mi fúnra ẹ̀. Tó Ọlọ́run máa ń kọ́ mi gbogbo àwọn nǹkan yẹn. Tí n bá sọ fọlọ́run pé mo ní nìkan báyìí, kí n tó mọ tó ṣẹlẹ̀, máa kọ́ mi dẹ̀ mi ní kọ́lẹ̀ o. Tẹ bá pè lọ́ mi 20 years, máa sọ fún yín. So memory yẹn máa ó wà ńbẹ̀. So kí wọ́n fàyọ ńbẹ̀ ni pé Ọlọ́run wà, ṣùgbọ́n bá a ṣe ń application táwọn apply for Ọlọ́run, òun ló wrong. Ó dà kí kéèyàn ní kò sí òfin Nàìjíríà, ìwọ ní case, àmọ́ kò fi wà. Lọ wá problem kọ́, lọ wà lẹ́wọ̀n, àmọ́ kò fi ń bẹ tó rà ní jáde tọ́lọ́ kà mú ẹ tẹ́sí wọ́n lọ dáràn wò, àmọ́ kò fi ń bẹ Nàìjíríà. So bó ṣe jẹ́ nìyẹn, olótù. Ẹ̀yin èèyàn wa, mo fọlọ́run bẹ̀ yìí. Ẹlòmíà ní kò sọ Ọlọ́run kìnìkan kìnìkan. Ọlọ́run ní jẹ́ kó ṣàárẹ̀ tọ́tún tàbí pé nǹkan kò ṣe é nígbà náà àtúwà mọ̀ Ọlọ́run bẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, olótù. Nọ́mbà mi ò yí padà, +34698256, +34698256. Ẹ lè lọ sí Google kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab, many program tá a kì í mọ̀ bẹ́yẹ́kẹ́ ó pọ̀ rẹpẹtẹ, máa gé ní many things. Lẹ́kìn sọ fún yín kan fún yín, ìmọ̀ ni wọ́n fi ń lo ilé ayé o, kì í ṣàgbára. Àìmọye olówó tó padà nù. Ọlọ́run ní fún wa sílẹ̀ ní orúkọ Jésù, àmín.
Àmín. Ah, ẹ ọ̀dà ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, èrò yín ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹnìyàn sí tá a mọ̀ sí comment section yẹn. Prophet Fẹ́mi Wahab, ẹ ṣeun o. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Tọ́ kí n tó lọ lórí ètò yìí, mo sáré ní gbólóhùn díẹ̀ tí mo fẹ́ fọhùn ẹ̀ síta. Lákọ̀ọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé tó jẹ́ kó ní ohun gbogbo ní ìkáwọ́, tó jẹ́ kó lè ṣeé ṣe láti rí i dájú pé a gba àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n pè ní aborí àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n pè ní Award of Excellence in Global Journalism. Kò wá ń ṣe agbára wa la fi gbà á. Ọlọ́run lo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa bíi yín tẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, a sì wá fẹ́ fi ẹ̀mí ìmoore hàn ni. Prophet Fẹ́mi Wahab tí wọ́n dúró yìí, ah, ó ládùúrú ìbò rẹpẹtẹ tí wọ́n kó lẹ̀ tí ì ṣe kékeré. Mélòó mo fẹ́ dárúkọ? Bàbá Ìdòwú Ọ̀ṣọ́ Tìmẹ́yìn ìyẹn, ah, in fact, àwọn náà tún gbìyànjú tiwọn tí ì ṣe kékeré. Bàbá Tìmílẹ́yìn Délé Dáramọ́lá láti Amẹ́ríkà, àwọn màmá láti Amẹ́ríkà bákan náà, wọ́n tiẹ̀ pọ̀, àwọn ìyá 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 lóríṣiríṣi, gbogbo àwọn èèyàn wa lọ́tún lósì, mélòó la fẹ́ dárúkọ tán? Àwọn mother general, àdúpẹ́dúpẹ́ lọ́wọ́ yín. Màmá Kúkú JP, àdúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, mi lè dárúkọ tán, mi lè dárúkọ tán. Tí bá ní máa dárúkọ ń tiẹ̀ ṣe èèyàn gan níbi tọ́rọ̀ dé yìí. Àmọrírì yín o fún àtìlẹ́yìn tẹ́ fún wa tá a fi lè borí, torí àwa nìkan kọ́ ni mídíà kíní tó wà ńbẹ̀, ṣùgbọ́n ẹ wò sùnsùnsùn tó fi hàn wípé ẹ fẹ́ràn Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan nìyẹn o, kódà ju tí mo rò lọ. Ẹ ṣeun o, àdúpẹ́ o. Gbogbo àwọn òṣìṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ń dúpẹ́ lọ́wọ́ yín, wọ́n ní ẹ ṣeun o. Gbogbo ẹ̀yin tẹ́ gbìyànjú láti dìbò àmọ́ tí ò ṣeé ṣe, ṣùgbọ́n tó ń dùn yín pé ah, kí ló dé tí kìíní ò lọ látàrí ojú òpó, àdúpẹ́ lọ́wọ́ yín náà. A máa akitiyan yín torí ọkàn lọ́hùn lọ́lọ́hùn wò. Ẹ ṣeun o, ẹ ṣeun ṣeun. Kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Renix Shape, wọ́n ń ta oògùn, àwọn oògùn tó dáa fún ìlera wa, ewé àtegbò sì ni wọ́n fi ṣe. Ẹ rà á lónìí. Bàbá BG Bóyè Adégbènró, Adébóyè Adégbènró, tí wọ́n jẹ́ cartoonist yẹn, tí wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú Punch, Concord, tí wọ́n sì ti fi òkè òkun ṣe bùgbé báyìí. Àwọn náà wọ́n kọrin, ó wà lójú òpó tiwọn náà o, eléyìí tí ẹ máa rí nínú fídíò yìí. Bákan náà, àmọrírì yín lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin èèyàn wa, ìfẹ́ wa lẹ́ní, torí ẹ̀yin lè yan wa, wa lè yan yín, béèyàn ò jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹ́ní tẹ́ fi ń wò kàn nìyí. Ó dìgbà kan náà. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ máa wò ó kẹ́ ẹ máa pín fáwọn ẹlòmíì ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà.
Àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni, ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.